Ẹ à ń fìyẹ́ pé gbogbo ọmọ Ọ̀yọ́ káàkiri àgbáńlá ayé ní Nàìjíríà kéè dókè òkun.
Gbogbo ibikíbi tí ọmọ Ọ̀yọ́ bá ti láǹfààní àti wà.
Bẹ́ẹ̀ ibi tó bá dijọ́ kẹrin iléyà tí ń bọ̀ yìí, á sì Ọ̀yọ́ Aláàfin Àtìbà Ẹ lábẹ́ àṣẹ ààrẹ Alimaru ẹ tí wọ́n jẹ́ president gbogbo Ọ̀yọ́ Aláàfin Àtìbà ẹ lílé lóko tí èdèyìn òdì.
Àtìbàdé. Ẹ wò ó, aṣọ wà tá a mú fún gbogbo àwọn tó jẹ́ ọmọ Ọ̀yọ́ pátápátá.
Ẹ nígbà tásọ àti fìlà tí ó jẹ́ 5,000.
₦5,000.
Ẹ ní pálásì ikú bàbá yèyé Àtẹ̀dá Aláàfin láti ṣe dé náà níjọ́ kẹrin iléyá. Ẹ gbogbo ẹni tó lẹ́bùn kan àbí méjì, ìyẹn àwọn tó ní talent, ẹ bóyá èèyàn ń kọrin ni, èèyàn ń jó ni, èèyàn ń lùlù ni, Kódà a pe àwọn kẹ́ńgà ìtì gan.
Bóyá ewì ni wọ́n ń ké. Kódà gbogbo àwọn tí ó sunkún ìyàwó náà ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ yẹn.
Wàhálà èkó tó sì tóbi àti gift lóríṣiríṣi ní bẹ́ẹ̀lẹ̀ fọjọ́ náà.